Ẹ tani àwọn ìlú mi.
Àwọn ní tó wà fi lè rìn kàjẹ́ ọ̀yà jẹjẹ. Ó ní ó yẹ jẹjẹ yá jẹrẹ. Ẹ̀rí bàbá ṣe débẹ̀ láì. O kò rí ọ̀ǹtẹ̀ rí o. Ọmọ wọn rí. Bóyá débẹ̀ dáadáa, ó ti bá yẹn
Ẹ ṣeun sọ́nà ìpàlẹ́dé, ẹ ṣe gan-an, akọ̀rọ̀, ẹ ṣe àmì àmì, ẹ ṣe gan-an. Mo ti rí
Bàbá bá sì bọ̀ bí o, bá sì jẹ yẹn.
Wọ́n ti wọlé.